Honourable Elúgbájú Ọláyẹra. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àsìkò ìjọba ilé tí a sì kọjá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti yàtọ̀ sí ilé ìjọba olómìnira ni, tó yẹ pé aláti dúpẹ́ lọ́wọ́ ìjọba Aṣíwájú Ahmed Tinubu tó kàn tiẹ̀ fi ìjọba tó gbé ìjọba olómìnira sílẹ̀. Nǹkan tá a máa retí sí ni pé a máa retí àwọn ìdàgbàsókè tó dára. A máa jẹ́ kí à ń jẹ́ kí etí àwọn aráàlú kó di gbogbo ìgbèrí gbogbo tó so Ifẹ̀ káàkiri. A máa jẹ́ kí wọ́n mọ kí lẹ fẹ́, nǹkan tó bá fẹ́ kó la máa bá wọn fẹ́. Mr. A dẹ̀ jẹ́ kí tiwọn náà di nǹkan tó bá lọ ní àárín ìgboro. Ọba ní ìjòyè ní àjọ máa kárí wọn, àjọ máa jọ ṣe ìjọba papọ̀ ni, torí ìjọba ìbílẹ̀ ìjọba tiwantiwa ni, ìjọba tó jẹ́ pé àwọn èèyàn ní oore ọ̀fẹ́ láti rí ni àti rí ààrẹ orílẹ̀-èdè kò lè díẹ̀, àti rí gómìnà kò lè díẹ̀, but alága kánsílọ̀ ó tiwantiwa ni, because àjọ gbé àyíká ni. Mo dẹ̀ fẹ́ fi dá yín lójú pé lásìkò yìí a máa jọ ríra wa nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wọn, tó jẹ́ pé owó tán fún wọn tán ní ká bá wọn kí á bá wọn mójútó, a sì máa mójútó ní bó ṣe dáa, tó jẹ́ pé ìdàgbàsókè tó ṣe gan ó máa ṣẹlẹ̀ lásìkò tá a wà sí agbára Ọlọ́run.
Bákan náà, Honourable Sunday Bisi tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò ṣàì fèsì sí bí àwọn alága ìjọba ìbílẹ̀ ọ̀hún ṣe padà sọ́fíìsì wọn lónìí.
Ẹni tí ó dá wàhálà yìí sílẹ̀, especially eléyìí tá a rí lẹ́nu àná sí èní, òun ni ọ̀gá ọlọ́pàá pátápátá ní ilẹ̀ Nàìjíríà, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun. Ó fẹ́ mọ̀ọ́mọ̀ dá ìpínlẹ̀ Ọ̀ṣun rú pẹ̀lú ẹgbẹ́ APC ní. Nígbà tí wọ́n kó àwọn ọlọ́pàá tí ó yàtọ̀ wá sí Ọ̀ṣun láti tẹ̀lé àwọn ọmọ ẹgbẹ́ APC wọnú secretariat council, tó jẹ́ pé fúnra àwọn ọlọ́pàá ni wọ́n ń jálẹ̀kùn tí wọ́n ń wọlé pẹ̀lú àwọn arábí, tí wọ́n dẹ̀ ń kó ẹrù ní council. Gbogbo ẹrù pátápátá tó ń bá ní council ni wọ́n jí. Wọ́n fọ́ gbogbo fọ́tò àwọn alága tó wà níbẹ̀ tẹ́lẹ̀, wọ́n gbé tí wọ́n sí. Àwọn ò ríbi tí irú eléyìí ti ṣẹlẹ̀ rí. Kì í ṣe iṣẹ́ ọlọ́pàá láti lọ execute court order ní council. Eléyìí yà wá lẹ́nu púpọ̀. A rí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè, àwọn ló jẹ́ bí chief security officer táwọn olóyìnbó ń pè é, ẹni tó jẹ́ pé gbogbo ètò ààbò òun ló wà lọ́wọ́ ẹ̀. Tí nǹkan bí eléyìí bá máa ṣẹlẹ̀, tí àwọn ọlọ́pàá tó bá máa wá látàbújá àti kínní, ó gbọ́dọ̀ ní ìmọ̀ sí gómìnà. Ohun tí wọ́n bọ̀ wá ṣe, ó gbọ́dọ̀ jẹ́ ìmọ̀ sí gómìnà. Bàákà rí i pé wọ́n ń ṣe tiwọn lọ́tọ̀, tá ń gba àṣẹ lọ́wọ́ gómìnà àná, ìyẹn gómìnà Oyètọ́lá, láti dárúgúdù sílẹ̀. Tí a bá wò ó níbi ọjọ́ 2 sílẹ̀ sásìkò yìí, àwọn èèyàn 10 wọ́n ti pàdánù ẹ̀mí wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Pẹ̀lú gbogbo tó tún ṣẹlẹ̀ yìí, tí ọ̀gá ọlọ́pàá pátápátá tó tún ní kí àwọn ará bíi máa lọ sí káńsù lẹ́nìí, kí àwọn ọlọ́pàá ṣáájú wọn, ìyẹn ló bá lẹ́rù. Wọ́n dẹ̀ ṣe dé káńsù, gbogbo fídíò tí wọ́n ní wọ́n ń ṣe, wọ́n dẹ̀ ń ya ara wọn àti ọlọ́pàá bọ́n ṣe ń fọ́lẹ̀kùn, bọ́n ṣe ń wọlé, gbogbo ẹ̀ ni wọ́n fi wọn àwọn ọmọ aráyé. A rí wípé ohun tí ó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe lásán. Ó fẹ́ẹ̀ jẹ́ wípé gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ tágẹ́ẹ̀tì wọn tí wọ́n lépa ẹ̀mí ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ní fún wọn ṣe. Gbogbo ohun tí wọ́n tágẹ́ẹ̀tì ní ìbò tí a fẹ́ dì ní ọjọ́ Sátidé. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ìbò wa máa lọ ní pẹrẹu. Kò sí nǹkan tó ń dá ìbò wa dúró. A rọ gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n láti wá dìbò fún ẹgbẹ́ tó bá wù wọ́n ní ọjọ́ Sátidé. Kò sẹ́ni tó lè kó wọn láyà jẹ